Pẹ̀lú Wálé Dàda.
Mo ralẹ̀, mo ṣe wàhálà, mo struggle, mo tún kọ́lé tán, ẹ wá ní mi ní ṣe bó ṣe wù mí.
Ah, èèyàn lè ṣe bó ṣe wù ú. A máa ń pè kíní kan ní overriding public interest. No matter bóyá o ti ní C of O lórí ilẹ̀, o ti ralẹ̀, o ti ní agreement, o ní survey, o ní, tí ìjọba bá nílò ilẹ̀ yẹn for overriding public interest, wọ́n ní àṣẹ láti take over ilẹ̀ yẹn. Torí ìjọba lè dé lọ́la kan ní gbogbo ilé tí ò ní approval yìí pé ibi tán kọ́ sí òṣè, àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí wò. Agbègbè kan wà tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè rí approval gbà lórí ibẹ̀, torí ìjọba gan mọ̀ pé restricted area ni. Tí wọ́n bá kólé 10 jọ, márùn-ún lè má ní approval.
Ah, ó lọ fà o.
Ó lọ fà, ó lọ fà, wálé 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 wálé. Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ wà tí ẹ ti ń wò wá. Adéwálé Dàda lórúkọ tèmi, Àlàó ọmọ ọlọ́tí ọ̀tà, èmi lọ́mọ ọlọ́tà odò, ọmọ aródẹ́dẹ́wọ́ mi, ọmọ èpè wẹ́wẹ́wẹ́ lójúde ìlú bíta àgbọ̀dọ̀ fọkọ́rọ, àgbọ̀dọ̀ fàdáró, bẹ́ẹ̀ la sì gbọ́dọ̀ fọwọ́ fàtú. Ìgánmọdé ọmọ àfìlẹjà, ìyá tó bí mi lọ́mọ làjíkẹrin, àjíkẹrin ọmọ òṣòdù, òṣòdù fóbìnrin yànnà, ọmọ erin káwọn wọn bá wọn jẹ́, ọmọ erin tó lọ́lá tó wá fọwọ́ ọláyẹgí, ọmọ òdìkòrè owó sọ̀kò láyẹ, ìgán òkòtó, ọmọ ẹ̀lẹ́yọ̀. Bẹ́ẹ̀ bá tún pè mí lẹ́gbàá mọ́lẹ́sàbí agbòǹgbò àkàlà séèmù ní o, ìgbèyè nìyá tó bí ìyá ìyá mi.
Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Ó ti yá lórí ètò Ó Lọ Fà lónìí. Mo ní àlejò nínú ilé. Agbẹjọ́rò ni wọ́n, amòfin ni wọ́n, ògúnnágbòǹgbò tí wọ́n mọ tinútòde tìfún tẹ̀dọ̀, ìyẹn òfin. Amòfin Ajíbádé Ọlọ́ládé Adédayọ̀ Dìlọ́, mo kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò náà.
Ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà, ẹ kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń wò wá káàkiri gbogbo àgbà ńlá ayé, ẹ kí wọn káàbọ̀ sórí ètò Ó Lọ Fà fún tòní.
A kí gbogbo èèyàn tó ń wò wá lórí ètò káàkiri àgbáláyé. Ẹ lágbára Ọlọ́run, wàhálà ò ní bá wa, àwa náà ò ní rí wàhálà lágbára Ọlọ́run ọba. Ẹ máa gbọ́ ètò Ó Lọ Fà, tòró lọ fà gidi gan.
Tí wọ́n bá ní ẹ̀ ní rẹ́jọ́, ẹ̀ ní rẹ́jọ́, ẹjọ́ nínú ẹjọ́ ni ẹ̀yin ti ń jẹ, nínú ẹjọ́ ni ẹ̀yin ti ń fẹlá lórí ọ̀rọ̀ ilẹ̀. Ta ló nílẹ̀?
Ẹ tẹ́ bá ní ta ló nílẹ̀ lábẹ́ òfin, by virtue of Land Use Act 1978, the every ilẹ̀ tó wà in a state is vested in the governor of that state. So gómìnà state yẹn, òun ló ní gbogbo ilẹ̀ tó bá wà ní every state. Ó dẹ̀ hold it on trust as the governor of the state.
Ìyẹn ni pé gẹ́gẹ́ bí gómìnà, ó lè ní ilẹ̀ eléyìí ó di lílò fúnjọba, ó lè ní ilẹ̀ tọ̀hún ìjọba gbẹ́sẹ̀ lé, ó lè ní eléyìí ìjọba gbé, ìjọba ṣe eléyìí, ìjọba ṣe tọ̀hún. Ìyẹn ni wípé gómìnà ní àṣẹ láti ṣe bó ṣe wù ú lórí ilẹ̀.
Ẹ tẹ́ bá wo section 28 of the Land Use Act, ìjọba ní a máa ń pè kíní kan ní overriding public interest. No matter bóyá o ti ní C of O lórí ilẹ̀, o ti ralẹ̀, o ti ní agreement, o ní survey, o ní, tí ìjọba bá nílò ilẹ̀ yẹn for overriding public interest, wọ́n ní àṣẹ láti take over ilẹ̀ yẹn, but compensation ó máa sábà follow ẹ̀.
Compensation ó máa ń sábà.
Ó máa ń sábà follow ẹ̀. Mọ̀ pé ẹlòmíín wà tó jẹ́ pé ilẹ̀ tó ń lò gan kò tíì láṣẹ lórí ilẹ̀ yẹn, òun rò pé òun ralẹ̀ lọ́wọ́ mo nílẹ̀, kò tíì ní, kò ní C of O, kò ní approval, kò ní, so many things ló wà involved lọ́rọ̀ ilẹ̀.
Ìyẹn ni pé tí ẹnikẹ́ni ò bá ní gbogbo òwe tó yẹ kó ní, tíjọba bá gba ilẹ̀ yẹn, kò ní ẹ̀tọ́ kankan tó irú oníbẹ̀ tó fẹ́ jẹ.
Kò sí ẹ̀tọ́ tó lè rí gbà, àfi tí ìjọba bá fẹ́ ní pé tọ̀ kákan tó ń ṣàánú, ká ṣàánú, because duty government náà ni láti provide the housing and some other things. And tí ò nílé gan, ìjọba lè pèsè ilé fún. So tí wọ́n bá gba ilé wọn, ìjọba míì lè fojú àánú wọn pé ẹ jẹ́ ká sì compensate wọn.
Ó lọ fà nìyẹn o.
Ó lọ fà o, ó lọ fà.
Tí èèyàn bá wá ra ilẹ̀ àbó fẹ́ ra ilẹ̀, kí ni tó gbọ́dọ̀ ṣe? Kí ni tó gbọ́dọ̀ ní?
Ẹ nǹkan tó gbọ́dọ̀ ṣe pọ̀, màá kàn mú díẹ̀ níbẹ̀. Number one ni pé ilẹ̀ tó fẹ́ rà, O gbọ́dọ̀ wádìí dáadáa pé ṣé ilẹ̀ yẹn, ṣé ó free from acquisition.
Ìyẹn ni pé ṣé ìjọba ò ní ètò lórí ilẹ̀ yẹn?
lórí
Ṣé kìí ṣe pé ìjọba ní nǹkan tó fẹ́ fi ṣe?
Torí every state ti ní master plan lórí bí wọ́n ṣe ń run state yẹn. Master plan wà. Ibòmí wà tó yẹ pé future airport ni, ibòmí wà tó yẹ pé future roundabout ni, ibòmí wà tó yẹ pé railway station ni. So ó ti wà nínú master plan, àmọ́ àwọn ọmọ onílẹ̀ wa kàn wò ó pé ibi báyìí, wọ́n á dẹ̀ bẹ́ síbẹ̀, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ta. Wọ́n máa ti tà á jìnnà. Tí iṣẹ́ bá kàn, tíjọba bá ti wo plan, tó bá ti rí pé báyìí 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 ni, kò sí nǹkan tó kàn wọ́n, wọ́n bọ̀ wá take over possession lórí gbogbo irú àwọn ilẹ̀. So tí wọ́n bá fẹ́ ra ilẹ̀, wàá kọ́kọ́ wò pé number one, ṣé ilẹ̀ yìí yẹ kí wọ́n kọ́ wò pé ṣé ilẹ̀ yìí ní survey plan. Survey plan wà ní lára one of the most vital documents tí wọ́n gbọ́dọ̀ ní, torí òun la máa fi search ibi tí ilẹ̀ yẹn fall sí, ṣé ó free from government acquisition. Tó bá ní ó free, fine, ó ti pass. Tó bá ní kò free, ó wà under government acquisition, ṣé ó wà ratifiable àbí kò wà ratifiable? Àwọn acquisition mi wà tó yẹ pé ó wà ratifiable, that is pé o lè san ó lè lórí kíjọba release ẹ̀ fún ẹ. Èyí wà tó yẹ pé kò wà ratifiable at all.
Béèyàn bá lọ kówó sí orí ilẹ̀ bẹ́ẹ̀, ẹni sanwó sí ó sanwó sí Guatu ni.
Ilẹ̀ ìjọba ni. Ilẹ̀ ìjọba ni, ilẹ̀ ìjọba ni. So ìyẹn ìkíní. Ìkejì ni pé kí ni history ilẹ̀ yẹn? Kí ni history ilẹ̀ yẹn? And a máa ń sábà get history lọ́wọ́ neighbors àbáwọn ará àdúgbò. Ẹlòmíì fẹ́ ra ilẹ̀, wàá kàn lọ, wàá béèrè lọ́wọ́ ẹbí, béèrè lọ́wọ́. Tó bá máa béèrè lọ́wọ́ èèyàn méjì mẹ́ta, wàá mọ history wo ló wà lórí ilẹ̀ yẹn, bóyá wọ́n tiẹ̀ ti ní case kóòtù lórí ẹ̀ tó dọ́dún 10 tí wò mọ̀. So bóyá nǹkan báyìí ṣẹlẹ̀ lórí ẹ̀, so wọ́n á fún ẹ ní history lórí ilẹ̀ yẹn. So kò ní di pé, ah, ó kàn ra lẹ̀ tán, bóyá tó ra ti rà ní 10 years ago, tó travel out, á kàn dé, á bá foundation lórí ẹ̀, á wá di ìjàngbọ̀n. So wàá béèrè antecedent, kí ni tó ti ṣẹlẹ̀ lórí ilẹ̀ yẹn.
Èèyàn gbọ́dọ̀ béèrè ìtàn nípa ilẹ̀ yẹn.
Ìtàn nípa ilẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni, gbọ́dọ̀ béèrè ìtàn nípa ilẹ̀ yẹn. Then tó bá àwa lọ́yà tó bá fẹ́ ṣe agreement, a máa ń pe kíní kan ní recital. Recital yẹn ni bí ìtàn ṣe ń bọ̀ ní orí ilẹ̀ yẹn. Ó máa ń wà nínú ibi tá à ń recital yẹn. History ilẹ̀ yẹn, a máa sọ síbẹ̀. Ah, ẹni báyìí báyìí ló rà á ní ọdún 1978, ó lò fún ọdún 10, ó wá tà fún ẹni báyìí báyìí. Ẹni báyìí báyìí ló wá ló ta half plot, ó kọ́ half plot. Half plot yẹn, ó wá fún ẹni báyìí báyìí. Ẹni yẹn náà wá lò fúngbà díẹ̀, ìyẹn ló wá ń tà á fún èmi.
Ẹni báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ̀hẹ́. So kọjá pé tó kọ́kọ́ rà yẹn, ó ní family receipt. A máa kó ti family receipt yẹn, date báyìí ni, báyìí báyìí báyìí. So wàá sọ ìtàn láti ìbẹ̀rẹ̀ lórí ìwọ tó ń rà.
Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Ẹlòmíì á kàn wí pé, "Ah, ilẹ̀ yẹn ó yá, ẹ sanwó." Wọn ní deed of agreement, kò sí survey plan, receipt nìkan ló wà lórí ẹ̀. Ewu wo ló wà nínú receipt nìkan ló wà?
Ẹ ṣe rí àwọn virgin land, most virgin land, àwọn virgin land ni àwọn ilẹ̀ igbó tó jẹ́ ilẹ̀ ẹbí, virgin land ni wọ́n. So most of them, wọ́n máa ń ra látọwọ́ ọmọ onílẹ̀ ni. Wọ́n máa ń ra látọwọ́ ọmọ onílẹ̀. Ọmọ onílẹ̀ dẹ̀ máa ń ní family, wọ́n máa ń ní family receipt. But kókó ni pé tó o bá ralẹ̀ lọ́wọ́ ọmọ onílẹ̀, a máa ń pè ní àwọn kan ní family head, olórí ẹbí. A máa ń pa àwọn kan ní principal members láwọn tó jẹ́ bíi, then àwa máa ń pa àwọn kan ní members. So lábẹ́ òfin, ẹni ilẹ̀ tó bá rà without family head, irú ilẹ̀ yẹn is void. Void mean ni pé kò exist lábẹ́ òfin.
Béèyàn bá gbé irú ẹjọ́ yẹn lọ sílé ẹjọ́ wípé mo ralẹ̀ o, àwọn báyìí báyìí ló sign,
Tí family head ò bá mọ̀ sí, tí ò sí ńbẹ̀,
tó lórí ẹbí ò sí ńbẹ̀, báwo ni wọ́n ṣe máa yan olórí ẹbí?
Gbogbo ẹbí ló ní. Mo sọ pé èèyàn máa ń wádìí ilẹ̀ kó tó ra ilẹ̀ ni. Tó bá fẹ́ ra ilẹ̀, ẹbí kan ló ní ilẹ̀ yìí. So tó bá máa béèrè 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 béèrè, wàá réyàn tó ẹ sọ́nà láti dórí olórí ẹbí. So olórí ẹbí ti wá lè fún ẹnìkan ní power of attorney pé tọ̀ máa bá wa tàbí lọ o.
Tàbí lọ o.
So òun náà ní power of attorney. Power of attorney yẹn á wà registered because ó relate pẹ̀lú deed. Á wà registered. So láti sọ pé wọ́n fún mi ní, I'm the attorney of the family láti máa ta ilẹ̀ yẹn lọ. Ṣé get ẹ̀ báyẹn?
Àmọ́ tí principal member bá ta ilẹ̀ ẹ tí, sorry, tí principal member bá ta ilẹ̀ tí olórí Tó olórí ẹbí ẹ, tí olórí ẹbí bá talẹ̀ tí principal member ò mọ̀ ẹ, a máa ń pè yẹn ní voidable.
olórí ẹbí ò mọ̀. Voidable.
Voidable, yes.
Kí ni voidable yẹn?
Voidable yẹn mean ni pé ó látúnṣe. Àtúnṣe yẹn, ẹ lè correct ẹ, ẹ dẹ̀ lè má rí correct. Tọ́mọ́ nìkan wà voidable, nǹkan wà láàárín. Ẹ báyẹn, you can make it void, you can make it valid.
Valid.
Ṣẹ́gẹ́ báyẹn? So ẹ lè wá bẹ ṣe máa bá principal member ẹ, olórí ẹbí sọ̀rọ̀. Ẹ lè wá sí máa bá àwọn principal member sọ̀rọ̀ kán dẹ̀ ratify ẹ̀.
Àmọ́ tí principal member tó jẹ́ lára àwọn mọ̀lẹ́bí táwọn bá ta
tó bá ta tó lórí ẹbí ò mọ̀, is void ab initio.
Ìyẹn ò sí láàárín.
Kò sí láàárín.
Kò sọ́gbọ́n tán lè dá sí.
Nígbà tí ẹ kọ lẹ́tà síyàn, ẹ buọwọ́ lù, òfin á ní irú ìwé yẹn is void. It's like a judgment kan, is like a sheet, it's like toilet roll to be tear and thrown into the dustbin. So bí ó lọ fà.
ọ̀rọ̀ ilẹ̀ lọ fà
Nǹkan kan mo wá fẹ́ sọ fáwọn èèyàn, ẹlòmíà wá gba family receipt, á dì mú, á lóun ti ra ilẹ̀, ó ra ilẹ̀, because àwọn several judgment ló ti wà, court judgment tó sọ pé receipt is just an evidence of payment, it does not transfer title. So o sì ní láti ṣe deed of assignment láti transfer title ilẹ̀ yẹn sí ẹ.
Ìyẹn ni deed of
Of assignment or deed of purchase. So ìyẹn ló máa transfer title sí ẹ. That's why most of àwọn family mi wàá tún gbé deed débẹ̀, wọ́n á ní káwọn tó bọ́wọ́ lu deed, àwọn tó máa gba owó signing, tó rán wọn pé àwọn ti ń ju àṣẹ lẹ́lẹ̀ finally.
Ẹ̀gbọ́n ńgbà wọn ti kọ́kọ́ gbowó, ṣé wọn ò ti mọ̀ pé àwọn ti ju àṣẹ
Ọmọ náà bọ̀ wọ́n tún wọ́n máa dúró dọjọ́ iwájú náà pé wàá sì padà wà, a máa sọ fún ẹ pé ilẹ̀ ò tí ì di tiẹ̀.
Deed of assignment àti deed of agreement, kí ni ìyàtọ̀?
Deed of purchase, deed náà ni agreement.
Ok, deed ni
agreement. So it can be deed of assignment or deed of purchase. Orúkọ sórúkọ tẹ́ ẹ lè pé nínú méjèèjì, bíi pé agreement pé mò ń ra nǹkan. So ó máa ní clause inú ẹ̀ tó sọ pé gbogbo the unexpired kinní kan in this kinní kan is transferred to, so pé gbogbo ayé mi, gbogbo ẹ̀tọ́ mi, gbogbo tí mo ní láyé lọ́run lórí ilẹ̀ yìí o, mo gbé fún ẹ o, Mo yọ̀ǹda ẹ̀ fún ẹ o.
Mo ti yọ̀ǹda ẹ̀.
So ó ti di tiẹ̀ nìyẹn.
Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.
Ah, ó lọ fà ọ̀rọ̀ ilẹ̀, ó kúrò ní kèrémí, n tó lọ fà Ẹ mo wá wà nílùú òyìnbó, ẹ mo fowó ránṣẹ́ sílé pé kán ralẹ̀ fún mi.
Ó lọ fà, ó lọ fà.
Kí ni mo ní láti ní lọ́kàn?
Ẹ ìyẹn ó depend lórí ẹni téèyàn bá deal. Ó depend lórí ẹni téèyàn bá deal. Kò sí, you can appoint anybody láti ralẹ̀ fún ẹ. O lè, kò sẹ́ni tó lè lò. O lè lo lawyer, o lè lo surveyor, o lè lo estate manager, o lè lo family ẹ. Kókó ni pé àwọn ìgbésẹ̀ tó tọ́ láti gbé, kí wọ́n gbé. Ilẹ̀ tó bá yẹ pé ilẹ̀ tó ní C of O, ẹ máa lọ sí land registry of the state, ẹ máa search C of O yẹn pé is it free from all encumbrances? Encumbrance ni pé C of O mi, mo lè ti fi yáwó, kí n fi yáwó 100 million, kí ó yẹ pé wọn ti discharge loan yẹn. So bank tó ti fi yáwó yẹn, wọ́n máa notify land registry, ó máa wà ń bẹ̀ ìgbà tó yáwó yẹn àti iye tó fi yá.
Land.
So ìwọ tó bá ra property tó ò ṣe proper search, ó lè dọ̀la káwọn yẹn dé pé, ah, nítorí ayé àwọn ti fi yáwó míì yẹ anybody lówó, wọ́n wá lọ gbé record jáde tí wọ́n override tiẹ̀ o. Override ẹ̀, but tó o bá ti rí, so wọ́n máa lọ file deed of discharge láti make sure pé wọ́n san owó yẹn, wọ́n discharge gbogbo gbèsè orí ẹ̀ kó tó di pé wọ́n tọrùn bọ́. So nǹkan tó wà lórí ọ̀rọ̀ lẹ̀ ó
Ah, ó lọ fà gidi gan.
ó lọ fà gidi.
Ẹ béèyàn bá ti wá gba deed of assignment àbí deed of purchase tó ti gbà á, kí ni n tó tún ní láti ṣe?
Ẹ tó tún ní láti ṣe tó kù pé kó o tó kọ́lé, wàá consult àwọn tó yẹ kó o rí. Every ilé, kó o tó gbẹ́ ilẹ̀, o need government approval lórí irú ilé tó fẹ́.
Wípé n tí mo fẹ́ kọ́ síbẹ̀ rẹ o, n tí mo fẹ́ ṣe síbẹ̀ rẹ o, ṣé kí n tẹ̀síwájú?
O gbọ́dọ̀ gba approval, wọ́n gbọ́dọ̀ fún ẹ ní approval. Tó wàá consult àwọn town planners. Àwọn town planners náà máa ṣe gbogbo àwọn yẹn fẹ́ láti wò pé bóyá tọ̀ ṣé ibi o ò lè lọ kọ́ residential sáàrin commercial, o ò lè wá kọ́ commercial sáàrin residential, àti tó wáyé pé mixed commercial tó gbò yẹn. So many ilé tán bá kólé 10 jọ, Márùn lè má ní approval.
Ah, ó lọ fà o.
Ó lè má ní approval. So gbogbo yẹn ni wàá wò, torí ìjọba lè dé lọ́la kan ní gbogbo ilé tí ò ní approval yìí pé ibi tán kọ́ sí òṣè, àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí wò, torí àwọn agbègbè kan wà tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè rí approval gbà lórí ibẹ̀, torí ìjọba gan mọ̀ pé restricted area ni.
Kò débẹ̀.
O ò lè rí approval gbà lórí ẹ̀.
Tí àwọn kan bá wá fẹ́ lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti gbowó lọ́wọ́ ẹni tó nílẹ̀ yẹn, wọ́n máa sọ fún pé a máa yanjú gbogbo ẹ̀. A máa
Ìyẹn pọ̀ ló fi gbọ́dọ̀ approach àwọn certified professionals ní every field tó bá fẹ́ jẹ́ kó rí result tó wà appropriate. So o bá fẹ́ rí result lórí survey, wàá approach registered surveyor. So àwọn ọmọ guideline tó máa fún ẹ lórí bó ṣe máa rí survey ẹ, because many survey ló wà tó jẹ́ pé kò wà lodge, wọn lodge ẹ̀.
Kò wọná.
Kò wọná. Tẹ bá dé registry wọn, wọn á sọ pé even from looking at it, wàá ti mọ̀ pé eléyìí gèǹjẹ ni tó pọ̀ tẹ́lómi gbé tó ń gbé kiri for many years.
Tó bá ti wá gba gbogbo approval, ìgbà yẹn ló ṣẹlẹ̀ kọ́lé.
Ìgbà yẹn ló ṣẹlẹ̀ kọ́lé.
Tó bá wá kọ́lé tán?
Tó bá wá kọ́lé tán tọ̀, ó wá kọ́lé, ó gba tenant. Ó kọ́lé, ó gba tenant. Now, as a landlord, ó tún láwọn òfin tó dé ẹ as a landlord.
Mo ralẹ̀, mo ṣe wàhálà, mo struggle pẹ̀lú bí gbogbo èròjà ilé ó ṣe wọ́n tó, mo tún kọ́lé tán, ẹ wá ní mi ní ṣe bó ṣe wù mí.
Ah, èèyàn lè ṣe bó ṣe wù ú. Ó ní òfin tó de tenant, ó ní òfin tó de landlord.
Ó lọ fà, ó lọ fà, wálé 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 wálé. Ètò ó lọ fà pẹ̀lú Wálé Dàda.